Dìde ọmọ Áfíríkà. Ẹ dìde ọmọ Áfíríkà.
Listen, my people. Do you remember the time when gúgúrú and ẹ̀pà na poor man's food? When rich man no dey chop bonga fish? Remember that time when naira get value? When 5 naira ewedu àti àmàlà don satisfy you and your ọmọge? Irọ́ ni, no be today. Everything ti di pound àti dollar. Our intellectuality is suppressed. Madness and lunacy impress us. Our senses and minds are shackled by wants and vanity. Nígboro, olè mú ọlọ́pàá, ọlọ́pàá mú aláìṣẹ̀.
Ẹ dìde ọmọ Áfíríkà. Ẹ dìde ọmọ Áfíríkà. Ẹ dìde ọmọ Áfíríkà.
You see, expiration of reason and intellect. We are all stranded on the sidewalk, abducted by lies and enslaved by false emotions. Ọmọ Naija, ọmọ Naija, ọmọ Áfíríkà, ẹ wake up. Ẹ má sùn lọ, ẹ má kú sí dúró, ẹ dìde gírí fún ìgbàgbọ́ yín. This mountain is high, yes, I know. But our stride must be firm and strong. Our suffering won't be long. No matter what our leaders know, we know they are always wrong. Because wọ́n gbéná rù, wọ́n fa omi lọ́wọ́, jẹ̀díjẹ̀dí mú wọn ní títì, ọlọ́pàá sì dá wọn dúró. Wọn lè yàgbẹ́ nígboro, wọn sì lè sá mọ́ ọlọ́pàá lọ́wọ́. Mr. Ẹlẹ́ṣẹ̀, check your reality before you pull the devil's tail. Because when the danger arrives, the shame go follow and you go be loser.
Ẹ dìde ọmọ Áfíríkà. Ẹ dìde ọmọ Áfíríkà.